Ọ̀rọ̀ nípa Sunday Igboho, ajagun ńlá ilẹ̀ Yorùbá. Ẹnìkan tiẹ̀ ń béèrè pé ó yẹ ajagun ńlá yìí, bóò ló ṣe kàǹkà tó? Mo níwọ̀ náà lọ orí Google, kọ́ lọ Google tí wọ́n ń pè ní Field Marshal. Ajagun ńlá ni wọ́n ń pè ní Field Marshal. Wọ́n wá ń béèrè lọ́wọ́ mi, oyè kan àtòyè kan, èwo ló jura wọn lọ́nbẹ̀? Mo ní èmi ò mi mọ nǹkan kan pa àyùn, ṣùgbọ́n tí a bá ń pé ajagun ńlá, Field Marshal ní jẹ́ bẹ́ẹ̀. Kí ni Sunday Igboho ṣe tí a ní ọmọ padà wá sí Ìlọrin mọ́? Kí ló dé tí a ní ọmọ padà wá Kwara mọ́?
Ìwà jẹ́jẹ́ ló láyé.
Wọ́n nígbà tí Sunday Igboho wọ Kwara, tí ó dé Kwara,
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwà jẹ́jẹ́ ló láyé.
táwọn èèyàn tẹ̀lé lẹ́yìn, wọ́n ní kàkà kọ́kọ́kọ́ gbalé Sùlù Gàǹbàrí, ọba ìlú Ìlọrin lọ, pé kọ́ lọ rèé kí ọlọ́lá ọba ìlú Ìlọrin pé mo wá sí Ìlọrin, pé kò gbábẹ́ lọ ní ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀ ni wípé àwọn kan tún record láwọn ìlú tó tú, wọ́n ní ẹ wá gbé live nínú àwọn nǹkan tíjọba ń fi pamọ́ tí wọn ò fẹ́ káráyé ó rí. Wọ́n ní ẹ gbé live lórí Facebook pé ṣèlú yìí sì níjọba sá. Wọ́n láwọn èèyàn wá ń comment sórí ẹ̀. Yẹn jẹ́ ń tọ́ ba ìjọba lọ́kàn jẹ́ pé ẹ bá lè fẹ́ help wa, ṣẹlẹ̀ yóò lè máa instigate àwọn aráàlú sí wa. Àti pé àwọn kan tún lọ́ọ́ parọ́ wípé Sunday Igboho, akatakítí ẹ̀sìn ìbílẹ̀ ìṣẹ̀ṣe ní ń gbé bọ̀ o, ó ti fẹ́ kó gbogbo àwọn ọmọ mùsùlùmí àtàwọn ọmọ oní ẹlẹ́sìn sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe o. Wọ́n ní nǹkan tí ó wá ṣe ni pé ó fẹ́ turn ìlú Ìlọrin sí ìlú àwọn oníṣẹ̀ṣe. Àti pé tẹ́ ẹ̀ bá gbàgbé, látàyé Àfọ̀njá ìní ogun mi ọ̀tẹ̀ mi ti wà ńlẹ̀ tí wọ́n sọ wípé ọba ni ẹ máa jẹ́ ńlọrin láyé Àfọ̀njá. Nígbà tí wọ́n ṣẹ́gun Àfọ̀njá tán ló di wípé wọ́n ń jẹ emir nílọrin. Wọ́n láwọn ọ̀fẹ́ nǹkan tí wọ́n pè wọ́n dé, wọ́n wá gbà jọba pé wọ́n fẹ́ máa jọba dípò emir táwọn ń jẹ. Àwọn ẹgbẹ́ aṣojú lọ́ọ̀yà kan ní ẹ́ dìde, àwọn míín sì ti ń takò wọ́n o. Àwọn aráàlú ti ń takò wọ́n pé ẹ má jẹ́ yàyọ́ jẹ wá gbé. Nígbà mo fọ̀rọ̀ wá Sunday lẹ́nu wò, ó ní ìrù ẹkùn, ó ní security outfit ní, ó ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Ó ní mùsùlùmí wà nínú àwọn tó ń hùwà iṣẹ́ ẹbí, Kìrìsìtẹ́nì wà ńbẹ̀, oníṣẹ̀ṣe ń ṣiṣẹ́ ẹbí, pé èèyàn lèèyàn ọmọ jẹ́, pé gbogbo ẹni tó bá jẹ́ oníṣẹ́ ẹbí, ó ní Àmọ̀tẹ́kùn wá, ó ní ìrú ẹkùn wá láti wá flush out. Àwọn ọ̀bá tẹ̀sìn wá o. Wọ́n ní kò sì sí ń tọ́ka wọn pẹ̀lú pé àwa jọba wa fọba kan jẹ nílọrin. Àwọn wá láti wá tún lù tòní, àwọn ọ̀wá domi àlàáfíà lúrú, pé nítorí ìdí eléyìí, kí bàbá wọ ọlọ́lá ìlú Ìlọrin kí wọ́n fẹ̀mí wọn balẹ̀ o. Ìjọ táwọn wá, ọ̀nà táwọn fẹ́ lọ́pọ̀, bí wọ́n sì ṣe ń dá wọn dúró lọ́tún lọ́sì, ó jẹ́ kílẹ̀ ó sú káwọn ó tó parí. Àwọn sì tún lápọ́mẹ́ǹtì míì káwọn ó tó bẹ̀rẹ̀ iṣẹ́ rárá. Àwọn bọ́lọ́lá lù Ìlọrin, àwọn bá wọn ṣe mítìnì, àwọn ó sì bá wọn sọ̀rọ̀. Bí wọn ò bá fẹ́, àwọn ò lè mú ìlú wọn ń túláàsì. Bí ọlọ́lá ọba ìlú Ìlọrin ló nílùú wọn, àwọn ò lè mú wọn ń túláàsì o. Àwọn ò sì wá jàjà ẹ̀sìn, àwọn ò sì wá jagun.
Àwọn ò sì wá fi nǹkan kan lọ́lẹ̀ kọjá wípé kálàáfíà ó jọba.
Ìgbà òní
Bí gbogbo Òkè Ògùn ṣe rọ̀ṣọ̀mù tí ò sí ogún mi àbọ̀ tẹ̀mí, bẹ́ẹ̀ làwọn fẹ́ kí gbogbo Nàìjíríà, àwọn South West tí wọ́n gbé láwọn lọ kọ́ rọ̀ṣọ̀mù.
àjọ ìdí.
Kábíyèsí Olódùmarè.
Tàbí dídàlẹ́ o.
Mo wá pe Sunday lémi kan òun kan, mo ní wo bí o èéṣe tí wọn kì í rí ajá nínú mọ́ṣáláṣí.
Ọmọ tó ti dèbí tó dá. Orí gbogbo lè ẹ̀mí jà wá o láìpẹ́ ọjọ́.
Ó lémi náà ní kí n ṣàlàyé. Mo ní ajá ọ sọ wípé àwọn ará mọ́ṣáláṣí ò fẹ́ràn bàbá òun.
Mímọ̀ ibi ayé yíjí ní kájọ yíjí.
Bàbá ajá sì ti sọ fọ́mọ rẹ̀ kó tó kú wípé má dé mọ́ṣáláṣí o, mọ́ṣáláṣí ìṣẹ̀lẹ̀ ajá o, ibi wọ́n bá ti fẹ́ ni làá máa dé.
Ìlọ dẹ̀dẹ̀ tábà ń dé.
Àánú àwọn ọmọ ìyá rẹ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní í ṣe ọ́.
Tábà ń dé.
Táwọn ará abẹ bá láwọn ọ̀fẹ́ ọ̀ ń bẹ̀, má fi túláàsì lọ o, torí ogun lé tọ́ba papọ̀ mọ́ tìta, ewu ńlá ni o.
Lẹ́yìn wá ọ̀la, fọ̀rọ̀ gbogbo jírò ẹ̀.
Ajagun ńlá ilẹ̀ Yorùbá
Ẹ̀yẹ tó bá òtún dèmi jìrì báyé.
Sunday Igboho ní
Lọ́jọ́ tó ayé nìṣó.
kò ní í séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o, àfà ìdùn ọbẹ̀.
Ibi ayé yíjí ní kájọ yíjí.
Mo tún ní kó wò mí wò ó. Mo ní nínú ìmọ̀ àtọ́gbọ́n ìjìnlẹ̀ àtàdíìsì tí mo kọ́ òun ni wípé
Lọ gòkè ọ̀la lọ. Kájọ lọ.
ẹyẹ lékelèké kì í dá máa dá jẹ́ ńlẹ̀ẹ́lẹ̀.
Lórí Lórí ọ̀la lọ.
Orí màálù ní máa bà á sí tí fi máa jẹ.
Lọ́lá
Mo ní wá bi lékelèké léèrè wípé kí ló dé tí mo ní ìwọ ajagun ńlá Yorùbá, ajagun ńlá ilẹ̀ Yorùbá, kí ló dé tí lékelèké fi ń jẹ lẹ́yìn màálù?
Lókè ọ̀la ni ó. Kájọ máa gòkè.
Ó ní bàbá, Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa.
Lórí ọ̀la làwà.
Ó ní ẹ là mí hàn, ẹ là hàn mí bí bàtà ṣe é dún lóòkù.
Àwọn ò jábọ́.
Mo ní lékelèké tí ń jẹ lẹ́yìn màálù, èyí tí ń jẹ lẹ́yìn màálù, ó lè rí jẹ ńlẹ̀ẹ́lẹ̀, ṣùgbọ́n lékelèké lọ ẹsẹ̀ ara rẹ̀ mọ́ màálù. Bá ọ bá fẹ́ yìnbọn mọ́ lékelèké, tó o bá múra dáadáa, tíbọn bá ta jó màálù, tíbọn bá bá màálù, ó ń tọ̀ wọ́n jẹ gbèsè o.
Ẹgbàdàrú ó já.
Lékelèké lọ fẹ́ pa, tó o bá pa màálù, ó jẹ gbèsè.
Ẹ má jẹ́ o.
Fúlàní ò ní jẹ́ ọ lọ o.
Tàbí ọ̀ṣunṣun nínú ìgbómọ.
Ó ní bàbá àgbà, mo ní o ti múyùn àṣẹ eléyìí, o ti mú sẹ.
Kò pẹ́ kò ní.
Nílẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ́, mo sọ pé kó o lọ lọ́sẹ̀ rẹ papọ̀ mọ́ ẹsẹ̀ rẹ tí ń rí lọ lọ́ máwọn tí ẹsẹ̀ wọn bá kí nínú òṣèlú. Mo ló sì ti lọ́ ẹsẹ̀ mọ́ wọn lábújá, ọlọ́sẹ̀ máa rẹ, ọlọ́sẹ̀ mọ́lúbàdàn àti gbogbo àwọn ọba tó lókìkí ńlẹ̀ Yorùbá.
Àyílẹ̀ Sílífà kú lóde o. Ìjà
Yóò ti dúró bá wọn.
Kú lóde.
Ibi wọn bá fẹ́ ni là á lọ o.
Wàá bì lóde bẹ́ẹ̀ o.
Gbogbo ariwo tí wọ́n bá lè pa láti Kwara, wọ́n sọ fún wọn pé kí wọ́n lọ bá bàbá wọlọ́lá ọba àlú Ìlọrin.
Àmọ́ ìyá tó yín mọ́.
Wípé tí wọ́n bá kọ́kọ́ bẹ bàbá wọlọ́lá ọba àlú Ìlọrin,
Onílẹ̀ ó fara jẹ pa.
kí wọ́n wá pè ọ́ lẹ́yìn ìgbà náà pé ọ́ dá wọn lóhùn.
Ẹ̀yin tí ń perí wá sáìdá o. Àmọ́ yìí o.
Kò tí ì síbì kan tí wọ́n ti sọ wípé bàbá emir lọ sọ pé kí Sunday ọmọ wà ẹ mọ́ sí mi gbọ́ o.
Ń perí wá sáìdá o.
Ṣùgbọ́n a rí lọ́ọ̀yà kan tí ń lérí léka pé àwọn ò gbégbèsè tó lágbára. Ìlọrin tẹ̀sí ń wíhun.
Tàbá tí àdá bàbá níjẹ́.
Nílọrin ní Kwara State.
Ó fara jẹ pa.
Béèyàn bá ṣe yé bálabàla òkè kúra bẹ̀ pàápàá pàápàá, wọ́n ti máwọn méjì kan lọ òkè kúrá lójú mi tó dàbí ìgbà téèyàn bá ń wo fíìmù. Nígbà wọ́n gbé ta lọ lọ́run lọ òkè kúrá, ìgbà téèyàn ń wo fíìmù lórí. Níjọ́ wọ́n gbé Káólà náà lọ òkè kúrá, Aláàjà Káólà, ó ju fíìmù lọ. Mo mọ̀ pé ẹni ó lẹ́rù lọ́lẹ́rú.
Ẹni ó là Àbújá ló lòkè kúrá, ṣùgbọ́n àìfagídí ràn yàn lọ́wọ́, àìfagídí hẹ̀pù èyàn. Ọlọ́run gbé fún ọ, Ọlọ́run gbọ́lá fún ọ Sunday. Ọlọ́run gbé àsìkò yìí fún ọ, ọmọ Adéyẹmọ. Òun lo dọ́là, ó sì ń rí dọ́là náà lò púpọ̀. Tá a bá sì ń sọ̀rọ̀ nípa dọ́là, kò sí jagunjagun kan tó lọ sí Kwara tó lọ sí ọ̀bọ̀ ní fínníladì ẹ̀bùn oko ìmọ̀. Lẹ́yìn ikú Àfọ̀njá, àwọn tó lọ ń Kwara, tó lọ Kwara ńgbà yẹn, ogun Ìjàyè ló lè ròyìn ogun Ògúnmọ́lá o. Ọ̀pẹ́ Ìjàyè ló lè ròyìn ogun Ògúnmọ́lá o. Ọwọ́ lọ fíní ọbọ̀ fíní. Bádìẹ ti soko ìmọ̀ bọ̀ ká kí ọ ká yàn ọ́ wá pé fíìmù náà lọ ń yà, actor ni ọ́. Mo sì yìn àwọn dìrẹ́kítọ̀ tí wọ́n ń bọ̀ dàrẹ́tì fíìmù ọ̀hún. Mo yìn àwọn pòdúsà tí wọ́n kó àwọn nǹkan àbìjà tẹ̀lé ọ. Torí bí èèyàn ọba ya fíìmù, wọ́n fẹ́ nìkan ṣe actor, ìwọ látọ̀, àwọn kan jẹ́ pòdúsà. Ìjọba àpapọ̀ ní pòdúsà, àwọn ní produce ẹ̀. Ọlọ́pàá àti sọ́jà DSS, àwọn ní dìrẹ́tọ̀ tí ń dàrẹ́ẹ̀tì fíìmù ẹ̀. Nígbà ẹ bá dàrẹ́ẹ̀tì gbogbo ẹ̀ tán, ẹ wàá gbé wájú mi, bàbá ń bàdàn, èmi ní ẹ́dítọ̀ tí wọ́n bá yín gé kí n tó jù afẹ́fẹ́. Akọ́láwọlé olóòtú ọmọ àdàbà ni. Báyẹ̀ ṣe ń fẹ́ owó tí wọ́n ń fẹ́ ọmọ tuntun ni à ń fẹ́ ti Sunday Igboho ní Kwara. Tomijé ojú, tomijé ojú, gbogbo àwọn lókọ lókọ káàkiri àgbálá ayé tí wọ́n wà nílùú òyìnbó ní wọ́n sọ wípé kí Sunday ọmọ dáhùn o. Ṣùgbọ́n tí wọ́n ní ẹ wí tèmi ni wípé a kì í fi tú láàsì. Nítorí fẹ́ ṣe o ti ṣe, Ọlọ́run ti gbà fọ́, o ti fi ẹ̀yìn ìrù ẹkùn, ó ti fi lọ́lẹ̀ ń Kwara. Wọ́n mọ̀ ṣe mítìnì wọn lọ. Ẹ bá fẹ́ ṣe mítìnì àpapọ̀, wọ́n mọ̀ wá bá ọ. Ajagunlá ilẹ̀ Yorùbá, kí lẹ̀yin, kí lè advice yín fún un? Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ rí advice tèmi ni pé Ọlọ́run tọ́lá ayé tọ́lọ́run kọ́ máa dáàbò rẹ̀ bo gbogbo wa.
Àmín o.
Ó sì máa fi sọ rẹ̀ sọ wa.
Àmín o.
Kì í ṣe gbogbo èèyàn ni ó ṣe fẹ́ yàn. Kì í ṣe gbogbo èèyàn ni ó ṣe fẹ́ yàn o. Àkọ́kọ́, gómìnà ń bẹ lù wọn. Irú action táwa take lọ́yọ̀ State, tí wọ́n bá take ẹ̀ ń bẹ̀ náà, ìlú wọn, wọn ò ní mọ́ túlù mọ́ gómìnà lórí. Àwọn ọlọ́pàá wo dìbò òun náà pé wọ́n lọ ẹlẹ́ẹ̀kejì àbẹ́yẹ̀ kẹta, wọ́n máa lọ kálẹ̀ kí o. Wọ́n á ní wọ́n ń ṣe òbí kan láìfù èyí ni wà ń bà wọ́n nínú jẹ́. Tẹ́lù tí wà ń tú ṣe ń tọ́ rọrùn nílùú fi ń tú. Ẹ wo orú action táwa take lọ́yọ̀ State. Ọlọ́run bá wa lọ́wọ́ sí i. Ẹbí lu Kùránì wọn pẹ̀lú wọn. Wọn ò ní Kùránì tí wọ́n lè sọ̀kalẹ̀ táwọn olórí burúkú tọ́lọ̀ ó fi tì wọ́n dànù.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n wá ń sọ wípé ẹnìkan tó fẹ́ dìjà wọn kí ọmọ wa o, wọ́n fẹ́ kó kinní kan wọ̀lú.
Kí lẹ rí?
Wọ́n bá kó sàwọ̀ Ọ̀yọ́ State káàfin ní láwọn olórí ibú mọ́. Wọ́n kó wọ Ọ̀yọ́ State.
Kí wọ́n kí
Wọ́n kálukú.
Kí lẹ rí sí tọmọ tí ó wo Olóòlù tí wọ́n Olóòlù náà gbà kọ sí, tí àwọn ẹbí rẹ̀ tí wọ́n ń lọ rèé mẹ́ràn lọ lé Olóòlù tí wọ́n já hòhò.
Ọlọ́run bá kọ́ sábò wa lọ́mọ tí ó gbọ́ràn.
Àmì o, ó múra bí ọkùnrin, ó múra bí ọkùnrin, ó wá fẹ́ record Olóòlù, ó fẹ́ fi fídíò record Olóòlù kíní fóònù rẹ̀, bólóòlù ṣe ní ọ̀gbọ́rùn ọ̀gbọ́rùn lọ́ba náà gbà kọ sí.
Bàbá yóò kọ́ ẹlòmíì lọ́gbọ́n.
Ó ti tán.
Ṣebí kò gbọ́n ni. Yóò tún kọ́ ẹlòmíì náà lọ́gbọ́n. Àìṣe nù. Àìṣe nù. Ọlọ́run ọba kọ́ dákun kó ṣe àwọn ọmọ wa lọ́mọ tí ọmọ gbọ́rọ̀ sí wa lẹ́nu. Orí báyìí ní ìsìn wọn lọ́rọ̀ kan lẹ̀kan bá lé.
Ó ti kàn mo jókòó jẹ́jẹ́ mi ní ìsìn.
Ó ti tán.
Gbogbo àwọn òbí rẹ̀ ti bẹ̀rẹ̀ ìdààmú báyìí ní ìsìn.
Ó ti tán.
Sinmi kankan.
Ó ti tán.
Orí wọn ò ní fi ọ lọ.
Ẹ ṣeun.
Ìṣọ̀lá Ìjíbọ́lá.
Lórí ọ̀rọ̀ ti
Lọ́la o.
Àjàgúnlá ilẹ̀ Yorùbá. Hello.
Ẹlú bàbá mi kọ́ lóòótọ́, ẹkú ètò.
Ẹ káalẹ́.
Orúkọ mi ní Alábàbà Àbèjì látọjú Olómi Akadẹ́mì.
Ẹ ṣeun.
Mo lẹ́ẹ̀kì màrà tẹgbà olóyè Sunday Igboho táwọn náà dẹ̀ mú lò, Ọlọ́run ní ìjọba jẹ. Tí wọ́n bá ní ìdí wọn, káwọn aráàlú wọn kí wọ́n lọ bá ọba bẹ̀, kí wọ́n dẹ̀ lọ bá gómìnà, wọn máa ránṣẹ́ pé olóyè Sunday Igboho padà. Tẹ wá rí ìyí tó múra bí ọkùnrin tó lọ wo lólu, èyí tó jẹ lójú.
Ntọ́ jẹ lójú o.
Social media yẹn, èyí tí wulẹ̀ ń dá lè ṣe tó dáa, ó ṣe dáa tó, àkóbá bẹ̀ pọ̀ jù. Mo bá ẹnìkan pàdé lórí ẹ̀, tẹ́ bá rí ti ń sọ ẹ irọ́ ni pé kankan, mo wá sọ fún ẹni pé ah, kí ẹni yìí kó sì mú ìyàwó ẹ̀ lọ wo lólù lọ́dún tí ń bọ̀. Ó dopó tiẹ̀ nu.
Ó jèrè.
Torí pé wọn ò ní gbàgbọ́ rárá. Wọn oníkálukú wọn ti fi ẹ̀sìn bojú, èyí tó jẹ lójú.
Ó ti tán.
Ẹ̀kú ètò.
Ó ti tán.
Adé owó ẹ̀ mọ́. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́.
Hello somebody, ẹ káalẹ́ o. Hello, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o.
Ẹ kú ètò.
Náà.
Ìrí FM ò ní jóná o.
Àmín.
Ẹ gbóyè délé o.
Àmín.
Wọ́n ní táàbà pàjì hàn jì, ẹ̀rù ní bàjì. Ní tọmọ tó lọ wo lówùrú, ọmọ táàbà kọ́ àti tánà náà ti kọ́.
Ọmọ tí wọn ò bá kọ́ ńlé, àti ta ni wọn ó ti kọ́?
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn gan ọmọ pé ìṣẹ̀ṣe wà gan. Ẹ bọ́ dẹ́jà ni tójú rẹ̀ sí rí. Tójú rẹ̀ sí rí náà, tójú rẹ̀ fẹ́ rí náà lórí hùn. Anita ọlá ní ọlọ́mọdé ọ̀kan, ọmọdé lábúrò ọ̀kan ẹni tí ọ̀kan ìgbà ní ọ̀tọ̀ kan ní ìjọ ti kan fámìlì, ó ti kan fámìlì ẹ̀ sí yọ́yọ́ báyìí. Nípa olóyè Sunday Igboho, ìmọ̀ràn tẹ́ gbà wọ́n, ọ̀dà ọ̀dà púpọ̀. Ọlọ́run ní fẹ́yìn náà lẹ́nu gbà kọ̀ọ̀kan.
Àmín.
Ẹ̀yìn sáré.
Àmín.
Lágbára Ọláyà Ahmed láti Ìkòyí, Ọ̀ṣun State.
Ẹ ṣeun.
Ẹ pé tó sà.
Ọjọ́ ń lọ bí àná, òòrùn ń lọ bí àtiwọ̀.
Ṣé o ọmọ ò lè bàjá mọ́lẹ̀? Aṣẹ́ kò ṣe é di.
Ẹnìkan náà ní ń fún láàyè kó pè sí o.
Kò jẹ́ ká rí kó wọ́n ṣe ní.
Ọ̀rọ̀ nípa ti olóyè Ajagunlá ilẹ̀ Yorùbá, Sunday Igboho àtọmọ tó wo lóòlù náà mo fẹ́ kẹ́ ẹ dá sí. Ẹ káalẹ́ o. Náà.
Ahmed tàbí Ọ̀yọ́ ilẹ̀ tí Ìbàdàn ni o.
Ẹ ṣeun.
Àkọ́kọ́ nípa ọmọ tó wọlù ní láìkí ló ṣẹlẹ̀ yẹn gẹ kò sóò ìṣẹ̀ṣe tó ó yẹ kó nàjà kọ sí rẹ kó ti gbẹ kó ti kú.
Àwa náà bímọ.
À ń gbé káàkiri gẹran kankan yẹn, ó ti lọ fáànì yẹn, ó yẹ kó jẹ.
Ó tún lọ fáà bí wọ́n ti ń gbé yẹn.
Ẹ wò rẹ kọjá òwò kú sí ìyẹn báyẹn nìyẹn. Ẹ̀rọ rẹ má dàbí àwọn tí ń lọ nígbà tí wọ́n bá àwọn jókòó ara mọ́ pọn sínú sẹ́ẹ̀lì. Èmi ni àwọn èèyàn fi ń béèrè jóò ní pé tí bá ti tó àwọn èèyàn wọn lẹ̀lẹ̀, àwọn ló fi àwọn táwọn kúrò ká láwọn ìjọba ti pa àwọn tí wọ́n mú ni kí wọ́n lọ máa béèrè pé àwọn tí wọ́n kúrò sẹ́ẹ̀lì. So anything bá ti solution, ẹja máa fa solution sí lójú ẹsẹ̀ ni. Ẹ wò la sọ, ó ti wò yẹn pé olóòlù ọ̀pá yẹn ọ̀sẹ̀ lọ́pàá yẹn ni nípa tí ọ̀gá Sunday Igboho. Ẹ mọ̀ mọ̀ dáadáa ni wọ́n rà mú jókòó pẹ̀lú wọn dáadáa sì túrú wọn lóṣogbo. Bẹ́ẹ̀ ni sà, ọ̀dà àmọ́ bòmí lówó ń jọ́nà lọ níwájú ọlọ́ àti ènìyàn. Tó mo dẹ̀ sọ́jọ́ kan, mo tẹ̀sórí prógáàmù kan ọ̀gá mi Kọ́lá Akínyẹfà nípa social media yẹn pé kí mo límìtì ẹ̀ díẹ̀ kankan. Àwọn tó wà lórí tó wà lórí prógáàmù jọ́nà lọ níjọ́ sátọ̀dẹ̀ yẹn, mo bẹ̀rẹ̀ sí fún mi pé kí mo mígbà ìdààmú ní à tó social media yẹn kí mo ra límìtì ẹ̀ díẹ̀ lọ́wọ́ apá tẹ́ sọ mo sọ́jọ́ náà lọ fún mo sọ fún Akínyẹfà jọ yẹn pé nípa social media yẹn kí wọ́n àjọṣe ẹ̀ díẹ̀. Inú mi wá dùn fún tẹ́ sọ lálẹ́ ìpọ́ wà nù nǹkan tí àwọn ti kéèsì wọn pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì fún délé wọn àjọsìn nípa pé wọ́n ti so.
Ẹ òun kọ́ lọ yà òun, ẹ mọ̀ pé ayé ti dẹ ayé ọ̀dà sáwọn tó gbé lóòlù jáde ni wọ́n ní kéèyàn ó gbé fóònù jáde kó fi máa ya olóòlù. Ayé ti da ayé fóònù, kálukú ló ní fóònù lọ, èèyàn sì sọ̀rọ̀ control.
Ok, nípa ti ẹ táwọn bá wá sọ wípé táwọn bá sọ níbi kan tí táwọn lọ yìí o, ẹ má yà kankan o.
Èrò tó bá mọ wọn ló ṣe control, èrò tó bá mọ pé tó bá já àwọn mẹ́mbà ro ẹkùn pé gbogbo òru ẹkùn ẹnìkan ò gbọ́dọ̀ mú fóònù lọ́wọ́ nù yín òun ọgbọ̀, ṣùgbọ́n ará àta tó bá wà ń bẹ̀ ẹ tó bá fẹ́ ya nǹkan ṣé ó ṣe control ni.
Bàbá mi, ẹ dà bẹ fún ẹ tí wọn bá wọn sọ̀rọ̀ torí pé ìjọba ní sọ pé ọ̀kárí tó bá yá àwọn náà sọ pé ọ̀kárí o, ìjọba sọ̀rọ̀ jẹ́jà lọ títí o.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí Olódùmarè.
Tó òkè ẹ̀fẹ̀ máa kà ní ìsìn ọ̀fẹ́ máa mọ́jú àwọn lọ.
Ẹnìkan ló wà lẹ́kọ̀ọ́ tí ń ṣe kọ̀ǹdọ́tọ̀. Ó fẹ́ ìyàwó kan, ìyàwó tó fẹ́ wọ́n jọ fẹ́ràn ara ẹ̀. Ìyá ìyàwó fẹ́ràn ọkọ ọmọ ẹ̀, ó sì máa ràgàbó, máa dáàbò bò àwọn méjèèjì.
Àbíbí sùúrù bá ní.
Ìfẹ́ tí àná máa ní sí ọkọ ìyàwó ní ìyàwó pé láì mọ̀ pé nǹkan ti ń gba nǹkan sí nǹkan.
Ìjà landlord bá Wọ́n ní tẹ́ni méjì bá jà, ẹnì kẹta tó parí ẹ̀ fún ẹ.
Àṣé ọkùnrin yìí ó ti ń bá ìyá ìyàwó ẹ̀ lájọṣepọ̀.
Ṣẹlí dírẹ́kọ̀ tọ́jú Jíde lẹ́jẹ̀ ní òyà.
Ìyàwó sáré pé ìfẹ́ pọ̀, ìfẹ́ yìí pọ̀ jù.
Bẹ̀bùkún ní bọ́ní lájà rẹ̀ yìí.
Ìfẹ́ tó wá pọ̀ yìí, bò ló ṣe jẹ́? Ó bá sọ fáwọn èèyàn wa ní bó ṣe yẹ ó rí náà nù. Ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ, ẹni tó bá nífẹ̀ẹ́ ọmọ, ìyá máa nífẹ̀ẹ́ òǹtọ̀ náà ni.
Bẹ̀bùkún ní bọ́ní lájà rẹ̀ yìí.
Ìfẹ́ tó yẹ kí ìyá rẹ̀ ó ní sí ọlọ́dá padà sọ́dọ̀ ọkọ rẹ̀.
Èmi wá ẹjẹ́ kí ní fi sẹ́ka nínú olórin.
Kìnní kan wá ṣẹlẹ̀ o.
Talented musician ní gbẹdọ̀.
Ọ̀kí ló wá ṣẹlẹ̀?
Màmá sọ tó bá ti gbọ́ ìyàlá o.
Ìyá àyàwó síìkì.
Ta ní kí bàbá máa gbọ́, bàbá ní ó parí ẹ̀ o. Ẹni ṣeun kọ̀ọ̀kan tó ń kíyèsí.
Ìyá àyàwó sick.
Olówó àkànnà sí aláwọ̀ wa. Tó bá gbàgbé Ọlọ́run ẹ̀san.
Ó sick, bọ́dẹ̀ ṣe sick tán, sí sick náà pọ̀, sickness yẹn pọ̀, ó jèrè ọmọ yìí. Kò síbi wọn ò gbédé o. Wọ́n gbé káàkiri káàkiri. Ọkọ ọmọbìnrin yìí náà gbìyànjú, gbogbo owó tó ní ni à ń ná tán pátá.
Ẹ jẹ́ tí ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀, ó pẹ́ títí, á ṣẹ lọ́jọ́ alẹ́.
Àìsàn wo ló sì mú ìyá yìí? Àìsàn wo ló mú ìyá yìí? Ṣe ni wọ́n rí i pé ìyá yìí, gbogbo ara rẹ̀ ń wú, ó ń lé, ó ń wú bí ìgbà tí wọ́n da mi gbóná sí ìyàn la. Bí àléfọ́ wá jẹ́ àléfọ́ pàlàbàpàlàbà tó tó dèédé àtẹ́lẹwọ́. Gbogbo ara ìyá yìí wá ń wú, ó ń bẹ́ débi pé ó ń sun omi lẹ̀. Ńgbà tá a fi pẹ́rú ẹyẹ kéré, ìyá ò ṣeé súnmọ́ mọ́. Gbogbo hospital tí wọ́n mọ̀, wọ́n gbé ìyá lọ. Ṣùgbọ́n ọmọkùnrin yìí gbìyànjú, ó try. Wọ́n tún gbé wọn lọ ilé aláàjò, ilé aláàjò tí wọ́n ti wá ń tọ́jú ẹ̀. Ìyàwó dùó tìyá ẹ̀, ọkọ ní ń wá sí ajé lọ. Ọ ń wá sí ajé lọ, ń lọ ṣiṣẹ́, torí pé wọ́n bá ní ìdí owó, òun náà ní ó kó lẹ̀. Ọwọ́ adijọ́ kan, àárẹ̀ yìí lé, ó lé púpọ̀ púpọ̀. Wọ́n wá sọ fún wọn, ẹni tí ń tọ́jú ìyá wa sọ fún wọn. Tàbí ká pé wọ́n mọ̀ wípé wọ́n ti lo ìyá ni. Ọ̀rọ̀ yẹn wá ń gbé ìyá lọ́kàn. Nígbà tí kinní ń dórí ẹ̀mí ìyá, dórí ògóńgóró ẹ̀mí, ó wá pe ọmọ ẹ̀.
Ní ìṣẹ̀lẹ̀ kọ́ múra sílẹ̀.
Ó wá lòún ṣe ọ́ o lágbájá.
Àtòrí àti ìka ìka ò ní bẹ́ẹ̀.
Òun fẹ́ kọ́ tọrọ, òun tọrọ gáfárà lọ́wọ́ rẹ kóun ó tó máa lọ. Ó ṣe ọ, ẹ̀ṣẹ̀ náà sì pọ̀, foríjì wọn o, foríjì wọn o, ń bẹ̀ ọ́. Ìyá mi, condition tẹ wà ẹ kò sí irú ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ lè ṣẹ̀ mí láyé tí ní foríjì yín. Irú ẹ̀ṣẹ̀ wo?
Ẹ̀dá tó ló kan ìka ọmọlàkejì. Ó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Ẹ má má ṣe o, ìkà ò sunwọ̀n. Ẹ má má ṣe o, ìkà ò dá.
Ó ní ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ọ́ ni pé èmi àtọkọ rẹ à nífẹ̀ẹ́ kọ̀kọ̀.
Ó sì jẹ́ bànújẹ́ ọkàn fún mi láti sọ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóhun yìí, bóyá ni kì í sọwọ́ ọkọ rẹ̀ ló ti wà. Sọ mọ̀ pé ń ṣọ́gù káàkiri, ń wọ́nà owó, bọ́yọ̀ ló lo òun. Ikú yájẹ̀ sí i tí a bá tẹ̀hún lẹ̀ tómi ń sàn gbogbogbò lára, gbogbo ilé wa ń rùn bí ìgbà pé kéèyàn kú gan wá sàn. Ọ sọ̀rọ̀ yẹn tán, lẹ̀mí bọ́ lára ẹ̀, ìyá yẹn kú o. Ṣùgbọ́n ìyá bẹ ọmọ ẹ̀ wípé kó má sọ fọ́kọ ẹ̀. Ó ní kó bòun pàṣírí yẹn mọ́ títí dijọ́ gbèǹde àlùkìyámọ̀. Ọmọbìnrin yìí ó ní lọ́kàn pé òun ọgbẹ̀san. Bó ló ṣe àgbẹ̀san lára ọkọ ẹ̀? Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ ẹ fìdílé nǹkan.
Máa ṣayé yìí sí o.
Bó ṣe gbẹ̀san rèé o.
Kí láti máa ṣayé yìí sí o. Kò yé mi.
Oògùn pákópákó tí ọkùnrin yìí gbé sínú ilé, oògùn tí ń pako fín tarítarí tí wọ́n fi ń fín oko, ńlọmọbìnrin yìí ní fi ń dá ọbẹ̀ ẹ̀ sè fọ́kọ ẹ̀. Ó fi ń dá ọbẹ̀ ẹ̀ sè fọ́kọ ẹ̀. Àwọn èèyàn béèrè pé bóòlù ọkọ rẹ̀ ò sí àgbòòrùn oògùn tarítarí nínú. Ó ní òun máa lọ irú papọ̀ ọmọ wọ́n wàá fi sí ọbẹ̀ ẹ̀gúsí àti ewúro. Díẹ̀ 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 lọ́pa ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ kú o. Ọmọ gbọ́ra lọ́kọ ẹ̀. Àwọn ẹbí ọkọ rẹ̀ wọ́n wá rò wípé wọn ò tiẹ̀ rókú sọ́dọ̀ ìyàwó pé ha ẹni tí ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ ní apá nípa àfanáfanṣu báyìí. Ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n ń ronú pé lọ́pàá. Wọ́n wá ní wọ́n ó rò ó bí ẹni tó pa agún kì í kádún, ẹni tó pa kàlàmọ̀gbò kì í kóṣù, ẹni tó pa kátàkátà yìí gbọ́dún mẹ́ta pé tàn án bá ró o, gbogbo ẹni tó lọ́wọ́ lẹ́sẹ̀ nínú ẹ̀ wọ́n ya wèrè ni tàbí kí wọ́n ó kú. Kí lóbìnrin yìí wá ṣe gbígbọ́tọ́gbọ́tọ́ ta sí létí? Ó fi mú fílẹ̀ ọwọ́dì ẹni tó jọ lórí ẹni tí ó bá wọn ró òkú ọkọ ẹ̀. Ó jẹ́ ẹni tí ti ń lé láti yọ ọjọ́ òun pé àwọn fẹ́ jọ ní nǹkan papọ̀. Ọba mú bàbá ń bàbá wálẹ̀. Ó mú bàbá yẹn wálẹ̀ o. Gbogbo tẹ̀ ń dààmú sí láti jẹ ẹ ṣáà ṣe kojú yẹn wálẹ̀. Ẹ wá gbọ́ o, èmi fẹ́ fún yín ní tẹ́ ẹ ń fẹ́, èmi náà gba nǹkan kan lọ́wọ́ yín o. Ìfẹ́ wọn da òkú ọkọ mi láàmú òun ọ̀fẹ́ wọn ó ṣe wàhálà sókú ọkọ. Kábíyèsí Olódùmarè, ẹ máa wọgbọ́n ẹ̀wẹ́, ẹ máa wọgbọ́n burúkú. Ọgbà fún bàbá yìí o, bàbá yìí mọ́kọ̀rọ̀kọ̀. Bó ṣe di wípé bàbá wọn jọ lájọṣepọ̀ nù. Àròkù àròkù gbogbo ẹ̀ bá lọ lórí òtún bá ń tẹ́. Kábíyèsí Olódùmarè, mo wá rò wípé òkú ọkọ rẹ̀ ò jọ gbádùn. Ṣé ẹ mọ̀ kéèyàn ó sùn lójú oorun, kó máa lálàá, kó máa rí ìrèékúrèé, kò lè sùn kò lè wo mọ́. Ó sì ní ọmọ kékeré wà lọ́wọ́ ẹ̀ tó gbé lọ́wọ́. Ẹ̀yìn bó wọn ọba kú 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 kó wọn tàṣírí fáwọn èèyàn. Ọba tàṣírí. Ọ tàṣírí o. Bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ bí ekú ọkọ ọ̀hún ṣe lọ rèé. Ẹ dákun rú ìyàwó bẹ́ẹ̀, kí ló yẹ kéèyàn ó ṣe pẹ̀lú ẹ̀? Ẹ jẹ́ n sójú àpò lẹ̀ fẹ́rẹ́fẹ́ kéèyàn bíi méjì mẹ́ta ọba wa dá sí, kí n tó wá mú àbọ̀ wá fún yín nípa ọ̀rọ̀ Sunday Igboho. Ṣé lóòótọ́ ni a ní kọ́ mọ́ wá sí Ìlọrin mọ́? Kí ló sì fà á? Ẹ já wojú òpó ná. Àwọn tó ń bá ọ̀rọ̀ tá à ń sọ yìí bọ̀ ni o. Àwọn tí ń bá wa bọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ yìí ni o. Hello somebody. Hello.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Bẹ́ẹ̀ rí ọmọbìnrin ń jẹ̀bi lọ́dọ̀ tèmi o.
Allahu Akbar.
Wàhálà ọ̀jẹ̀.
Ọ̀tán.
Ní tí ìyá rẹ̀ jẹ lóyò o.
Allahu Akbar.
Lọ́dọ̀ tèmi.
Allahu Akbar.
Wàhálà ní tí ìyá rẹ̀ jẹ lóyò. Ó bá kó ògùn lọ́ba fi ìyá rẹ̀ ṣe kówó owó dé kájọ náwó. Kí màmá mi wá dọ́dọ̀ rẹ̀. Kí n bá wọn sọ lọ́dọ̀dọ̀ ọmọ kí n lọ́jọ́ mẹ́ta rí. Nígbà mo tiẹ̀ fi ń bẹ standard gan-an tó jẹ́ pé oúnjẹ ni mò ń tà. Bá máa jí lọ bẹ̀ ní òòjọ́ ọmọ gangan tàbí kí n lọ lọ́mọ kọ̀ọ̀la. Ọjọ́ kejì ọmọ mo ti dé. Ajá kí eré kí lajá ń bẹ́kùn ṣe. Débi pé mi àtọkọ ọmọ mi. Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin náà. Kí lẹ́jọ́ takọ̀ tẹ́ débẹ̀. Débi kọkọ ọmọ èèyàn wà mọ̀ gorí èèyàn. Obìnrin ní ká dá lẹ́bi. Kí lẹ bá débẹ̀? Ọ̀rọ̀ wo lẹ́jọ́ sọ débẹ̀? Irú owó wo ló gbé fún ọ?
Allahu Akbar.
Ẹ̀tọ́ lórí burúkú pọ̀ ju olóríire lọ.
Ọ̀tán ṣúgà jà. 09056969961, 09056969961. Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o.
Gani àfíìsì ni látọ̀yọ́ Aláàfin.
Ẹ ṣeun.
Ọmọbìnrin yẹn kò kì í ṣèyàn dáadáa.
Kí lẹ rí?
Ẹ ṣe ṣe rí gbogbo problem yẹn, number one náà, ọwọ́ ọ̀yẹ́ ló ti wá. Ó wá yẹ kó náà ṣe sùúrù láti gbé ìgbésẹ̀. Bí irú ọkọ yẹn nìsín, ó pa á, òun náà padà jìyà ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ṣe é kó ètò Ọlọ́run níjọba àjẹsà.
Àmín. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o, ẹ pé tó sáré tí sọ.
O.
Orúkọ tèmi ní Ògbọ́ntádé látàtọ́nà.
Ẹ ṣeun.
Àràsà ṣe arábìnrin ìgbónára fún yẹ lójú oṣù kọ́kọ́ rẹ̀ dànù. Ìyá gan ti lẹ́ ìyá tí ọkọ síbi ọwọ́ gbé ìlẹ̀kùn ẹ̀dá tọ́dá yìí lẹ̀. Ó ti wà ní ẹ̀sẹ̀ kọ̀sí báyìí lẹ́sẹ̀ kọ̀sọ̀ gbẹ́ báyìí ọkọ̀ jẹ àti lánàá ọ̀sọ̀gbẹ́ lẹ́sẹ̀ báyìí lẹ́sẹ̀ ọ̀gbẹ́ lẹ́sẹ̀ àbúdé bá yàtọ̀ lọ́wọ́ báyìí lẹ́sẹ̀ ọ̀rọ̀ àbúdé bá yàtọ̀ àwọn àlè yọ̀dà àlẹ́ báyìí kọ̀sọ̀gbọ́n.
Hello somebody, ẹ káalẹ́ o.
Hello sir, ẹ káalẹ́ sir.
O.
Látẹ̀yìn girama ni sir. Obìnrin yẹn ò ṣe dáadáa o. Nítorí ò ṣe dáadáa ni pé kò yẹ kó ewu tí yẹ ẹ gbà lọ, ohun tó ṣe lọ jẹ, ohun tó jẹ lójú o. So kò yẹ kó ṣerú nǹkan yẹn. Ẹ ló fọwọ́ fa gbùrù ní sùúrù gbùrù tó fi fagbó wá. So kò lẹ́tọ̀ọ́ láti ṣe ìyẹn, ọgbọ́n ìjẹ̀bi ọkọ yẹn. Tó táyé kó dúró lérí òótọ́, táyé pé àyè ò ṣe bí sí, táyé pé òun ló ṣe bí ẹ̀ kí ni ò lè ṣẹlẹ̀. Ohun tó fi ṣẹlẹ̀ sóbì yẹn bí ó pé wàhálà fi dé bóun náà, òun ló fọ ara ẹ̀ pa o. Ohun tí ìyá àti ẹ̀jẹ̀ ló ń gbà. So kò yẹ kó lè ṣerú ìgbésẹ̀ yẹn rárá. Bẹ́ẹ̀ bí ọkọ yẹn ni. Tó gbé ìjẹ́ ni.
Ṣé ọkọ jẹ̀bi lẹ̀ ń wí?
Ọkọ jẹ̀bi o, ìyá ẹ̀ jẹ̀bi o.
Kábíyèsí Ọlọ́run. Hello somebody, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Tó ní ìjọba jẹ́ o.
Àmì ibo lẹ ti ń pè yìí?
Lukman látọ̀yọ́ Aláàfin.
Ọ̀yọ́ Aláàfin Òjòpá ṣẹ̀kẹ̀ ọmọ Àtìbà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Náà.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kò sẹ́nì kankan jẹ́ ọ̀jẹ̀bi nínú kálukú wọn.
Ìyàwó jẹ̀bi, ọkọ jẹ̀bi, ìyá jẹ̀bi.
Bàbá. Ìyá náà ní ẹ̀sìn tó ṣe tó ṣe títí lọ́lọ́dún tọ́lọ̀ yìí. Tí ọ̀fẹ́ kọ́ mọ́, lọ́jọ́ ọ̀dà gbèrègbèrè fáyé, tó sọ fọ́mọ.
Kò yẹ kó sọ fọ́mọ.
Ó yẹ kó sọ inú tó inú ẹ̀kú ló kù bá hàn.
Allahu Akbar.
Orí ìjọba náà ti sọ, òun náà tó bẹ̀rù, á sì tọ́jà wa náà ni. Sọ fún
Allahu Akbar.
Un àgbàyé tó mú.
Kílẹ̀ bí tọkọ ń bẹ̀.
Ọkọ náà ní wípé òun tí ẹ̀ ní ẹ̀sìn sí ọ̀fẹ́ ọmọ tó báyà lájọṣe tó lóòwì kankan. Tó ló fún yà pé ìyá yìí yìí ṣe ẹ bá gbọmọ yín, ẹ gbọmọ yín.
Ẹbí tìyàwó ńkọ́?
Ìyàwó náà ni pé òun fún ara rẹ̀ náà ní ọ̀rẹ́ kó lọ́rọ̀ pé ọ̀pọ̀ ìtọ́jà yà sí ló sì ìyá rẹ̀ sí. Ìyá rẹ̀.
Àmọ̀ tún gbọ́ kan o. Ǹjẹ́ ẹgbọ́n tó ṣẹlẹ̀ ńbàdàn? Ọmọ kan wọ́n pè ń wá sílá. Ọba wọṣọ bí ọkùnrin. Wọ́n ní Adẹ́jà ni Ọlọ́run ó wo lóòlù.
Ó dírẹ́sì bí ọkùnrin, ó dé fìlà, ó ṣe gbogbo ẹ̀. Ó tún wá mú fóònù, ó fi ń record olóòlù. Àsámọ́ bólóòlù ṣe rí wọ́n ní lolóòlù ń tọ̀dọ̀ rẹ̀ bọ̀ wípé ọ̀gbọ̀ọ́rùn ọ̀gbọ̀ọ́rùn ọ̀gbọ̀ọ́rùn. Olóòlù nàgbà kọ sí i, wọ́n gba fóònù ọwọ́ rẹ̀ tó record sí. Wọ́n ní ọmọ lọ àyín ńgbà ó délé, ọmọ èké bùrókò, ó bojú ẹ̀yìn. Ọjọ́ tó lúwéré, ọjọ́ wọn bá bú olúwéré kí pa wọ́n o. Ó délé, ìkòkò gbómi gbẹ̀yìn mọ́. Bó o lọ jẹ́ lọ́ba ní ẹgbàá báyìí kàṣá báyìí ṣàwòdì. Àwọn aráalé rẹ̀ sì mọ̀ pé kò lè kíje.
Ọmọlúwàbí ni mo fẹ́.
Ní ẹ bá gbé òdìlé olóòlù. Ìwádìí ń lọ lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀ o.
Ọmọlúwàbí mi lènìyàn. Ọmọlúwàbí.
Mo fẹ́ dà àwọn ọmọọṣẹ́ mi síta lọ́la kí wọ́n lọ interview mọ́gàjí ilé ajé, mọ́gàjí ilé olóòlù.
Ayé tó bá ti bí wa.
Pé ntaari ìṣe lóòótọ́ ni àwọn aráalé ẹ̀. Nígbà àkókò gbómi gbẹ̀yìn, wọ́n bá mọ́mọ́ lẹ́yìn òdìlé olóòlù. Ẹ dákun, ẹ mọ́jọ́ òkú, ẹ gbà wá, ọmọ èké ló ṣe o. Wọ́n sáta lójì pé kó lọ rẹran, kó lọ ra gbogbo nǹkan wá. Wọ́n kó karahun gbé bọ́ lọ́rùn. Ẹ̀sìn tó fẹ́ folóòlù ṣe òun lọ́sẹ̀ sí ń ta gbangba. Wọ́n fá orí rẹ̀, wọ́n já hòhò, wọ́n gbé karahun gbé kọ́ lọ́rùn.
Iṣẹ́ lògùn iṣẹ́.
Gbogbo tí wọ́n bá pè léèwọ̀ láyé, kéèyàn mọ̀mọ́ dòbó ẹ̀.
Ṣiṣẹ́ tó bá dàgbà.
Pẹ̀kú gbajúgbajà olórin súfẹ̀ntàkà, olórin jùjú ni. Olórin jùjú yìí kú o, obìnrin ni Janet. Janet lọ sọ́run àṣàǹtẹ̀, ó sùn ní òjí mọ́. Nínú onítùgbọ́n àti fàájì ọ̀kan lọ́jẹ́. Bọ́n lọ Skoda. Ẹ̀hẹ́n. Àti ìgbọ́rí nínú olórin Yorùbá tí wọ́n ń play ní 100 million times lórí Audiomack. Saint Janet ó ti lọ sọ̀rùn àṣàǹtẹ̀, Ọlọ́run foríjì o.
Ìgbéyàwó Jafis àti Pella ó dùn, ó tòrò bí omi àfàárọ̀ pọn lẹ́kọ̀ọ́. Aṣọ ẹbí lásán, wọ́n ní 600 to 800,000 lásọ ẹbí. Ẹni tí ọ̀rá sọ bí ọ̀jẹsẹ̀ mú bọ́ bá tún ra aṣọ ẹbí tó gba káàdì gidi, wọ́n lè mọ̀jọ́ wọlé.
Adékúnlé Ọlọ́run ṣe.
Wọ́n fún wọn lé tọ́wọ́ ti 400 million níbi tí wọ́n park sí tí wọ́n ti máa lo matrimonial life.
Sáyé òfin mi sílẹ̀. Ó ọpẹ́ mi.
Wọ́n bùn wọn ní mọ́tò méjì, wọ́n fún wọn ní lé tọ́wọ́ ti 400 million.
Kí bàbá ló ti kú látàdọ̀ èèyàn mi. Tó báyé wọ́n Adékúnlé mo rí títí mo wà láyé.
Tá a bá sì ń sọ̀rọ̀, tó yà mí lẹ́nu ni wípé Eléré ẹnu wọn ọ̀mọ́mọjẹrí o.
Tó lẹ̀ mí.
Súlẹ̀ Àlàó ó sì sojú fúrú bí ẹni pé òrówó. Ó tún wá Bàdàn wá ṣeré lẹ́nìí. N bá ríru owó òun, odidi oṣù kan ní jáde kúrò nù ilé, ní tilẹ̀kùn mọ́rí ni. Ó sì tún dé, ó sì tún tẹlẹ̀ kàkó kàkó, ó wá ṣeré fáwọn Ìbàdàn Social Stars.
Lórí àìsàn, mo bá rírí ìjọ tó bá mi lórí àìní. Ó bá pẹ́ nílẹ̀ ìgbà yìí dẹ́.
Ó tún ń paṣu lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Bàbá tó bí mi àyílá.
Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀, àsìkò tiẹ̀ ni.
Kò dúró, ọmọ tí ó dé sàkáríyà ọ̀rùn tọ́, mo tún ti mọ sí mi mo di ayọ̀. Àdúgbẹ́ òkè àárẹ̀.
Ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá, ẹ máa ṣí àkíní yìí o.
Ò ti gbé wa so, gbogbo èèyàn tọ́lọ́ ní kórìí wa so. Adániwáyé.
Àwọn 10 àkọ́kọ́ tó bá sí ààrẹ ní 21 times, ọ̀yá ìwọ sáré lọ tẹ 10 10,000 fún wọn pẹ̀lú full evidence. Kìí ṣe wúrúwúrú tó di answer o. Ọpẹ́ kí n tó mọ̀ páwọn míì máa parọ́. Á lọ wo orí DP yín o. Ẹni tí ọba parọ́ tí ò sí ààrẹ tó lòun sí ààrẹ ẹgbẹ́ à ń blocking, kò ní láǹfààní àti wò wá mọ́. Àwa ò kì í fẹ́ ní tí bá ń parọ́ lọ́dọ̀ wa. Súlẹ̀ Àlàó Màláíkà, òní ẹ tún máa ń pè ní Màdébà.
Nígbà tá bẹ̀rẹ̀ àti níbi tí adé bí Yorùbá ṣe bá lọ́wọ́ ẹ̀, wọ́n ní bẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́ o. Ẹni ṣe lópin ló ṣiṣẹ́ ẹ̀ o. Ẹ̀yin tèmi ẹ̀dá pẹ́ má padà. Má padà ṣiṣẹ́ bó ṣe tọ́. Ọlọ́run ò ní dá lẹ́bi àṣekèrè ṣálá.
Ọ̀dà ní ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá.
Ṣé ti rí Ọlọ́run àná kò fẹ́ dákúndé ní ẹ lọ́mọ. Ọlọ́run ọ̀kan ṣoṣo ló ń darí ayé. Mo fẹ́ kẹ́ gbà kọ́lọ́run àná náà lọ́lọ́run òní o. Ọba tó ti wà ní káyé tó máa jáyé. Òun lọ́ba.
Orí wọn ní Súlẹ̀ Àlàó kọ tó sọ́dọ̀ lókìkí?
Ọlọ́run náà lọ́ba tó ń dání. Kóní kéní kẹ́ni kẹ́ni.
Orin tó gbé tó sọ́dọ̀ lókìkí. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan lòún sunú búkà. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan lòún sunlé àkọ́kù. Ọlọ́run ó ṣe o, bójú òun jẹ́. Kábíyèsí Ọlọ́run. Nítorí Ọlọ́run ọba pé wọ́n gbà mọ́ èèyàn lẹ́nu tí ó sọ̀yàn tí ó gbé èèyàn òkè. Ẹ wo iye ọdún tí mo ti ń sọ̀rọ̀ lórí Facebook àti TikTok. Wọ́n gbá mi o, ẹ wo ibi tó gbé mi dé. Láàrin ọ̀sẹ̀ kan, ó gbé Facebook mi, ó dẹ̀ fún mi ní 150,000 followers. Wọ́n gbá mi o. Bí yẹ̀yẹ́ wọ́n fẹ́ fi ṣe níbí kan ni kò yé mi. Nígbà mo tún ṣe ẹ̀ lẹ́ẹ̀, táwọn ọmọ burúkú ń fún mi mú kú mu mu. Ọ̀tán ohun tá a fọ́kù lòkú bá gbà á. Ọlọ́run ni ní tí mo wí yẹn kọ́, Ọlọ́run lọ́lọ́sẹ̀ pọ̀ mọ́. Bọ́lọ̀ ń bá dé nítorí pé mistake yẹn, àwọn èèyàn sọ́dọ̀ original. Ebi wà Barrister lọ kọrin bìkan ni pátí yẹn ọ̀wà pa àwọn pátí rẹ̀ gẹ̀rẹ́gẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lólùfẹ́ èèyàn ní í ṣe. Wọ́n kọrin gbò kò tí ì táago 1:30 lóru, ojoojúmọ́ pátí ti ń dá wẹ́lẹ́wẹ́lẹ́. Barrister wá gbórí lórí àga, ó gbórí lága, ọjọ́ pé èèyàn ń sùn, ọjọ́ pé kan lójijì ní sáré wá jí lẹ́nì káfẹ́tì kò lẹ́nu lẹ́ni afẹnu kò létí. Aláàjì, àwọn fans yín ti dé. Ta làwọn fans tó dé ń jọ́ náà? Àwọn Jídé Òkúnnù ni. Ọ̀tán o, ẹni tó ti ń sùn Lójú oorun.
Ní Nàìjíríà o.
Pẹ̀lú bí wọ́n ti jí.
Ṣé tí wọ́n
Jídé Òkúnnù mi ò dẹ̀ǹdé o, ọmọ olówó. Ọ̀tá ń tá fọ́kù lòkú gbà. Ìyẹn ná gbogbo owó tán ló tún jí lọ gbé 504 series 2 ló bó Barrister pé bẹ́ẹ̀ ṣe kọ́ gẹ́lẹ́ ọ̀hún, ẹjọ́ ẹ lọ́ọ́ bá ń gbé inú àwo, ẹ lọ́ọ́ bá ń fi ṣe record bẹ́ẹ̀.
Àwọn ènìyàn láyé òkú tó ń bẹ lọ.
Níjọ́ tí star èèyàn bá dé, mistake yóò mọ̀ dàrà.
Everybody thank you.
Ẹ wojọ́ tí star Gbóyèga Làwálì ó jáde tán Ìbàdàn.
Mo bá sọ thank you.
MC lọ́lọ́sẹ̀ lágbo Barrister ní Greenspring.
Àti ṣe ní.
Ó sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ọba kọrin. Ọba kọrin Àyìndé Ọlọ́run ọkàn mi, èmi ọ̀fẹ́ kó o kú. Sẹ́ríkì ń wákà, sẹ́ríkì ń wákà, Ọlọ́run ọkàn mi, ń ọ̀fẹ́ kó o kú.
Ó ní táwa kú.
Ó tán ohun tí wọ́n fòkú lòkú bá gbà. Barrister gba máìkì lẹ́nu ẹ̀ ló dírẹ́sì orin yẹn dáadáa.
Ẹni tó ga. Ọ̀rọ̀ lásìkò bí orin màlákọ́ o. Kò sásìkò táwọn òbí.
Ìlọsọ Gbóyèga di champion nínú àwọn tí ń ṣe MC dọ́là.
Ẹbí kì í bá mi tí bá gbọ́dọ̀ ní fẹ́ jẹun.
Ọ̀nà tó ní kálukú ọ̀tọ̀ tí ó fi dé èèyàn, Ọlọ́run ti là á lẹ̀.
Mama Sule, Mama Sule, Mama Sule, orin Àlàó máa lága ṣáná sọ.
Aláàjì Gbóyèga Lawal.
Ọ̀kẹ́rẹ́ bàrà jọ fún.
Mọ́mọ́ ń gbára rẹ̀ ẹ́ yin lọ́n lógo.
Ìyàtọ̀ kan ní.
Ẹni ṣé èèyàn igbó mọ́ ni? Gbogbo tí máa mú èèyàn gbó ní í ṣe kò sì gbó. Ojú ẹ̀ sádà bí àyọ̀ ń bọ̀ yìí náà ni.
Lójúlówó náà pé lọ́rí tí náà.
Éèjì parọ́ mọ́ púpọ̀ púpọ̀. Ojú àlọ́ lọ́jọ́ orí o.
Sẹ́mo kórìí ló fi ẹ bá kọ́ ní.
Síbẹ̀síbẹ̀, bá a bá tún jọ ń lọ, tá a bá fà á lọ́wọ́, wọ́n mọ̀ pé gbọ́n ọ̀gbábúrò òjò làwa méjèèjì. Ẹ̀bùn Ọlọ́run nìyẹn, wọ́n sì ń rówó tọ́jú ara.
Pẹ̀lú mélòdì. Àlàó ní ẹ̀kí ṣe tẹnu. Pẹ̀lú progression.
Súlẹ̀ Àlàó Màláíkà.
Bàbá wọnú ọdún orin náà.
Ìgbà tí kálukú ó lò nígbésí ayé ẹ̀, Ọlọ́run ti kọ́ ọ́ lẹ̀. Èyí tí kálukú ó ṣe tí ó fi jẹ́ èèyàn, Ọlọ́run ti kọ́ ọ́ lẹ̀.
Àmì yẹn máa wọlé tọpinpin ara tó fi mí dá.
Àkọọ́lẹ̀ tó kọ fún Súlẹ̀ Àlàó Màláíkà, àkọọ́lẹ̀ rẹ̀ ni.
Tí mo bá lọ, àánú Ọlọ́run.
Ẹni gbóore àárọ̀, Ọlọ́run ló fún un. Ẹni gbóore ọ̀sán, Ọlọ́run ló fún un. Ẹni gbóore alẹ́, Ọlọ́run ló fún un. Ẹ̀yin aláròpin èèyàn sọ́tàn o.
Ọ̀rẹ́ ṣọwọ́ lọ ní kì í ṣẹ́wọ̀ nìkan, ààrẹ ní tó lówó ló tún ní jù ẹ lọ. Ìwọ kò ní kò jáwọ́ nìkan, ààrẹ ní tí ó ní o, ìwọ sọ jù wọ́n lọ. Ṣé bọ́lá òun tó kọ́kọ́ fún lòun lówó? Lọ́tọ́ ṣe kí káyé ó kọ́kọ́ fún Kẹ́hìndé. Ọba ètò òun ló táyé ẹ̀dá.
Eléré ìbílẹ̀ tẹ́lẹ̀ tó rẹ́gúlà jù ó ní
Ẹgbàta ní ọkọ̀ Olúwa lẹ́jọ́.
Musiliu Ìsọ̀lá ọmọ Haruna Ìṣọ̀lá Bello.
Kí lọ́lọ́run ó ṣe?
Ó ní eré ẹ̀ rẹ́gúlà jù pé kó di ọgbẹ́nu léra wọn, gbẹ́nu léra wọn, gbẹ́nu léra wọn.
Aṣíwájú ẹni tó dùn ọ̀rọ̀.
Ọlọ́run gbà fún, èèyàn gbà fún Láti Ìbàdàn, láti Èkó, láti gbogbo látàwọ déédé Kútọ́nù, déédé Ghana, eré ẹ̀ dé Togo.
Ohun àtọ́jú Yọ̀bá ṣe tí ó sẹ́ni yóò mú.
Mọ́ send account details sí mi tí mi bá béèrè fún. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó send account details tí ó bá tètè lọ delete ẹ̀, ẹ máa mú kẹ́ ẹ máa gbá ń blocking kọ́ mọ́ lè láǹfààní àti wò mí mọ́. Tí n bá ti béèrè account details ẹ, má send ẹ o. Ó fa sàbílà ń pè yẹn ń bíbà ẹ. Irú Báńkọ́lé Ayọ̀ délé yẹn, mo fún ọ láàrin ìṣẹ́jú 1 sí 2, sáré kíá kọ́ lọ delete ẹ̀.
Barista
Àfara bí àṣà Wàsíù Àyìndé.
Ọkọ̀ alájà mẹ́rẹ̀ àdọ́là lọ.
Raimi Nurudeen afárá lọ delete ẹ̀.
Àbáyé súnmọ́nù ìbátẹ̀lẹ̀ ẹ̀mí.
Ẹni tí n bá béèrè fákàn details ẹ̀, mi ní sàdéhùn fún yín kí n mọ̀ mọ́.
Bó ṣe rọrùn tó gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò tó ọ̀gẹ́.
Súlẹ̀ Àlàó Màláíkà, mo kí kú oríire.
Yóò lò ó pẹ́ o.
Ló mú mi rántí ọjọ́ sí tí mo bèrè òkìkí. Ẹnìkan bá mú mi jáde, ó bá jọṣẹ fún mi pé kí n mú fi wẹ̀. Ó tún fún mi ní para, kí fi ń fi para kò kìkì máa dé. Mo bá délé ara mi, mo bá pè bàbá, mo bá pè màmá. Mo kó mo bá òkun wọn, náà bá gbọ́ṣẹ́ lọ́wọ́ mi, ọkọ̀ dànù sígbó. Ọlọ́ṣẹ́ tí mo fẹ́ gbójúlé níjọ́ tọ̀ṣẹ́ bá tán kọ́. Ìpara tí mo fẹ́ gbójúlé níjọ́ tí yẹn bá tán kọ́.
Àlàyé tí ń ṣe fún wa ni pé kèye sóògùn.
Ọmú tẹ̀sí bí jáde.
Àlàyé tí ń ṣàlàyé fún wa pé kèye àjò kọ́ o.
Jáde.
Ọkàn wá bẹ́ẹ̀ ni o. Blessing Ọlọ́run ló dé o.
Fọmọ ẹnìkan bá forí sọ mi, ẹ̀yin tó forí sàpáta, ó máa fọ́ dànù.
Ẹni tó bá forí sàpáta.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.